Àyà rẹ.
Zé alɔ towe awe lɛ bǐ dó akɔ́nnu towe.
Bàbá wa àti Ọlọ́run wa.
Otɔ́ mǐtɔn, Jiwheyɛwhe mítɔn.
Olùgbàlà àti olùwòsàn.
Hwlɛngantɔ́ kpó azɔngbɔtɔ́ kpó.
Olùdáǹdè kúrò nínú ẹ̀ṣẹ̀ àti agbára òkùnkùn.
Mɛflíngɔ sɔn huhlɔn zinvlu tɔn mɛ kpó sí.
Gbanigbani tí ayé ń sáyà.
Hwlɛngantɔ́ ɖe ayihɔn lɛ kpó hinhɔn wá e de.
Ẹnìkan ṣoṣo tó ní ohun gbogbo lọ́dọ̀.
Mɛ ɖokpo akan e ɖó nu lɛ kpó to e de.
Ọba tó mọ òpin láti ìbẹ̀rẹ̀ wá.
Axɔlu e nyɔn bibɛnu kpó fifonu kpó.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Gigo na Jiwheyɛwhe to olɔn mɛ.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Gigo na Jiwheyɛwhe to olɔn mɛ.
Gbogbo ẹ̀yin ènìyàn tí ẹ gbé ọwọ́ yín sí àyà yín.
Mi gbɛtɔ ze alɔ mitɔn lɛ do akɔnnu mitɔn.
Agbára ìgbàlà kó wọnú àyà yín lọ.
Huhlɔn hwlɛngan tɔn ni biɔ akɔnnu mitɔn yi.
Agbára ìgbàlà kó wọnú ayé yín lọ.
Huhlɔn hwlɛngan tɔn ni biɔ gbɛzan mitɔn mɛ yi.
Agbára ìgbàlà kó gbé ayé yín sókè.
Huhlɔn hwlɛngan tɔn ni ze gbɛzan mitɔn daga.
Agbára ìgbàlà kó kọ orúkọ yín sínú ìwé ìyè.
Huhlɔn hwlɛngan tɔn ni kan nyikɔ mitɔn do owe ogbɛ tɔn mɛ.
Agbára ìgbàlà kó fagilé ìwé ẹ̀ṣẹ̀ yín.
Huhlɔn hwlɛngan tɔn ni sunsun owe ylando mitɔn tɔn lɛ.
Agbára ìgbàlà kó sọ yín di ọmọ Ọlọ́run.
Huhlɔn hwlɛngan tɔn ni ɖiɔ mi zun vi Jiwheyɛwhe tɔn.
Agbára ìgbàlà kó sọ yín di ẹ̀dá tuntun.
Huhlɔn hwlɛngan tɔn ni lɛzun ɖiɔ mi zun tita yɔyɔ.
Láti àṣálẹ́ yìí lọ.
Bɛ sin hwejayi.
Ìyapa láéláé kó dé bá ẹ̀yin àti ẹ̀ṣẹ̀ lórúkọ Jésù.
Mima maɖokpodo ni kpla mi lɛ kpo ylando kpo.
Ní ibi tí mo jókòó sí yẹn.
Fi ɖe un sin ayi ɖo nɛ.
Ni ẹ̀mí Ọlọ́run sọ fún mi.
Wɛ gbigbɔ Mawu tɔn wa ɖɔ na mi.
Pé àwọn àjẹ́ 12 ló wà nínú ìpàdé ní àṣálẹ́ yìí.
Ɖɔ azetɔ 12 ɖe lɛ wɛ to kpli elɔ to hwejayi.
Ó mọ ara rẹ.
A nyɔn ɖewe.
Tó bá ti di ọ̀la.
Nyi e jɛ sɔ.
Tí n bá ti dé ní ọ̀la.
Eyin un wa fi to sɔ.
Wá bá mi ní side ibi classroom níbí.
Yawu bo wa kpla mi to fi wexɔmɛ lɔ godo flɛn.
Kí n gbàdúrà yẹn fún ọ lọ́tọ̀.
Na xo ɖɛ lɔ na we ɖo vo.
Má pariwo o.
Ma ta wa blo wɔn.
Torí a ti ṣetán.
Ɖo ma ko bayi fo.
Àjẹ́ 12.
Azetɔ 12.
Wá rí mi ká gbàdúrà fún ọ.
Wa mɔ mi na mi ni xo ɖɛ na we.
Tó o bá wá.
Eyin a ma wa.
Ó léwu fún ọ.
E ɖo wu na we.
O lè má lè bọ́ mọ́ lọ́wọ́ àjẹ́.
A gan gɔn ma gan ba sɔn aze si ba.
Tó o bá sì kú sínú ẹgbẹ́ àjẹ́, sọ́kí ni wàá ṣe lọ́run àpáàdì lẹ́yìn ikú rẹ̀.
Eyin a sɔ yi ku ɖo azegbɛ mɛ ɖo mɔ, ha ɖokpo mɔ a na biɔ miɔn jimaci mɛ.
Kò sí àjẹ́ tó máa rí ọ̀run wọ̀.
Azetɔ ɖekpekpe ma gan mɔ sɛxwe tomɛ biɔ.
Torí náà, Ọlọ́run ń fún ọ ní káàdì tó sanwó sí láti gba ìdáláre àti tá a pè ní òmìnira kúrò nínú ẹgbẹ́ àjẹ́.
Enɛ wutu Mawu na we wema he ylɔ ɖɔ jɔmiɔn a ni ɖo tɔn sɔn azegbɛ mɛ.
Màá wà níbí ní ọ̀la pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run.
Na to fi le to sɔ kpo jɔmiɔn Jiwheyɛwhe tɔn kpo.
Nígbà tí orin yẹn bá ń lọ lọ́wọ́.
Hwenu ohan kpikpa tɔn na to yi.
Màá wà ní side ibi tá à ń páàkì mọ́tò sí.
Na to fi ɖe mi nɔ parquer mɔto ɖo flɛn.
Wàá rí pé mi ò ya, wàá rí pé mi ò ṣíjú bí mo ṣe ń sọ̀rọ̀.
A na mɔ ɖɔ ma hun nukun ce ɖe un to xo ɖɔ.
Kó lè mọ̀ pé n tó serious ni mò ń sọ.
Na n do nyɔn ɖɔ nu e yin vivɛ xo ɖɔ un ɖe.
Àkókò oore ọ̀fẹ́ ń kọjá lọ.
Ganmɛ jɔmiɔn tɔn to yi.
Má ṣe jẹ́ kó fò ọ́ ru.
Ma ɖike ni zɛ go we blo.
Bákan náà.
Mɔ ɖokpo lɔ ga.
Ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run wọn wá sí Ministers Fire Conference.
Sukpɔ devizɔnwatɔ Mawu tɔn lɛ ye ma wa okplɔn miɔn.
À ń retí wa ní ọ̀la.
Mi nukun ɖo mi to sɔ.
Ẹnikẹ́ni tó bá ń fẹ́ ẹ̀kọ́, ó ń fẹ́ ìmọ̀.
Mɛɖekpe ɖe to jijlo kplɔn, e jlo nuyɔnɛn.
Ẹ jẹ́ ká pàdé ká fikùn lukùn.
Mi ɖike mi ni kpli bo na se xo Jiwheyɛwhe tɔn.
N tí mo mọ̀ kẹ́ ẹ kẹ́kọ̀ọ́ nínú ẹ̀.
Na nu e nyɛ nyɔnɛn na mi do kplɔn nu to e mɛ.
N tẹ́yin mọ̀ kémi kẹ́kọ̀ọ́ nínú ẹ̀.
Na nu e mi lɛ nyɔnɛn na nyɛ su do kplɔn nu to e mɛ.
Àtẹ̀yin àtèmi ká jọ dàgbà papọ̀.
Nyɛ kpo mi kpo na mi ni do hwɛn.
Kí iṣẹ́ yìí kó lè ní ìlọsíwájú sí i.
Na azɔn e ni sɔ do to nukɔn yi dogɔ.
Àwa tí a gba Jésù ní àṣálẹ́ yìí.
Mi mɛ yi Jesu to hwejayi.
Tá a sì nílò counseling.
Bɔ mi sɔ ɖo hudo oxo yi do tomɛ na mɛ.
Ẹ jẹ́ ká pàdé ní ṣọ́ọ̀ṣì tá a ti ń ṣe ìdánilẹ́kọ̀ọ́.
Ke mi ni kpli to church ɖe mi to kplɔn yi te.
Ní dédé aago 11 sí 12 àárọ̀ ọ̀la.
Gan 11 mɛ to sɔ.
A ó máa retí rẹ.
Mi na to nukun ɖo we.
Jẹ́ kí n gbàdúrà fún ọ lẹ́ẹ̀kan sí i.
Bɔ na xo ɖɛ na we hwla ɖokpo dogɔ.
Àìsàn kó jáde nínú àgọ́ ara rẹ.
Awutu ni tɔn sɔn agbasalan towe mɛ.
Kò ní fi ṣe orúkọ tó ń jẹ́.
E ma yi nyikɔ ɖekpe ɖe gbɛ nɔ yi.
Ohunkóhun tó ń ni ọ́ lára nínú àgọ́ ara.
Nu ɖekpekpe ɖe to awufiɛsa na we to agbasa mɛ.
Lórúkọ Jésù, ó yá jáde.
Ɖo Jesu yinkɔ mɛ ni tɔn sɔn flɛ.
Ẹsẹ̀ wíwú, ó yá lọlẹ̀ lórúkọ Jésù.
Afɔ jiji lɛ eya mi yɔ.
Ọfà nínú àgọ́ ara rẹ kó fi iná jáde lórúkọ Jésù.
Oga to agbasalan towe mɛ ni tɔn gbɔn miyɔn dali.
Ọta ìbọn àwọn ẹ̀mí òkùnkùn nínú àgọ́ ara rẹ kó pòórá ní orúkọ Jésù.
Awutu gbigbɔ mawe lɛ tɔn to gbɛzan towe mɛ ni zlɔn tɔn sɛ.
Gbogbo àṣeparí iṣẹ́ òkùnkùn ní àyíká ayé rẹ, iná sun ní orúkọ Jésù.
Azɔn fifo zinvlu tɔn to gbɛzan towe lɛdo lɛ ni fiɔ sɛ.
Torí pé ò ń bẹ ní pápá ìsọjí yìí ní àṣálẹ́ yìí.
Na a tin to fɔfɔn e to hwejayi.
Wàá fi ayọ̀ la ọdún yìí já.
A na yi ayajɛ do zlɛ xwe lɔ mɛ yi.
O ò ní ṣánkú.
A ma na daku ajiji.
O ò ní dààmú.
A ma na jiyan kɔ.
O ò ní sáká.
A ma na mɔ tukla.
O ò ní jẹ ìyà oníyà.
A ma na jiya mɛ ɖevo tɔn.
Ẹnu rẹ ò sì ní kan.
Onu towe ma na vɛ.
A gbàdúrà fún bàbá baálẹ̀ lẹ́ẹ̀kan sí.
Mi xo ɖɛ na balɛ to lɔ tɔn.
Ìlú yìí ò ní tú mọ́ yín lórí.
Oto elɔ ma gba do ta na we.
Àwọn ìjòyè yín pátápátá ní orúkọ Jésù, sí rere, ìmọ̀ wọn yóò ṣọ̀kan.
Togan mitɔn lɛ kpo kpata ɖo ɖagbe o, ye na ɖo gbe ɖokpɔ.
Ìyàwó ò ní kú mọ́ yín lórí.
Asi mitɔn ma ku do ta.
Ẹ ò ní sìnkú ọmọ sà.
Mi ma na ze ciɔvi tɔn ɖi.
Ẹ̀yin pàápàá, ẹ ò ní ṣàìsàn.
Mi lɛsu gba mi ma na jɛ azɔn.
Gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wà lórí pápá ìsọjí yìí.
Un ɖɔ nu do devizɔnwatɔ Mawu tɔn ɖe to fɔ.
Ọ̀rọ̀ yín dayọ̀ lórúkọ Jésù.
Oxo mitɔn lɛ zun ayajɛ ɖo Jesu.
Iṣẹ́ ìránṣẹ́ yín di tuntun lórúkọ Jésù.
Devizɔn mitɔn lɛ zun yɔyɔ ɖo Jesu yinkɔ mɛ.
Kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí jẹ́rìí ńlá.
Mi ni jɛ kunnu ɖaxo lɛ ɖe.
Kẹ́ ẹ rí ọwọ́ Ọlọ́run àti iṣẹ́ rẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ yín.
Azɔn alɔ ɖaxo Mawu tɔn kpo azɔn etɔn kpo.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Gigo na Mawu to aga xomɛ.
Ní ìgbà tí a bá fi àyè sílẹ̀ fún ẹ̀rí ní ọ̀la,
Hwenu mi jo tɛnmɛ na kunnu to sɔ.
Wàá jẹ́rìí lórúkọ Jésù.
Yɛsun a na ɖe kunnu to yinkɔ Jesu tɔn mɛ.
Obìnrin mẹ́ta kan wà níbí àti ọkùnrin méjì.
Nyɔnu atɔn ɖe to fi kpo sunnu awe ɖe lɛ kpo.
Tí orí bá ń fọ́ yín lọ́wọ́, ojú yín ó máa ń sunmi. Á dàbí pé wọ́n lù yín, ẹni pé ẹ̀ ń sunkún.
Eyin ɖɔ ta to
Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù. Bí orí fífọ́ yẹn tó bá dé sí yín báyìí, ó máa dàbí pé ẹ̀ ń sunkún, omi máa máa jáde ní ojú yín. Tí mo bá jẹ́ ènìyàn Ọlọ́run, òpin dé bá ní àṣálẹ́ yìí.
Nɛ ta to ɖuɖu mi, e nɔ tayiɖi ɖasin nɔ to tintɔn sɔn nukun mitɔn mɛ. Eyin ɖɔ nyɛ yin mɛ Jiwheyɛwhe tɔn, oya taɖu lɔ ni tɔn sɔn flɛn na mi.
Àwọn 14 ni Ọlọ́run fi wọ́n hàn mí.
Ye mɛ 14 wɛ Mawu do xia mi.
O ti lálàá ikú lẹ́ẹ̀mẹ́ta ní ọdún yìí.
A ko ku dlɔ oku tɔn hwla atɔn to
Gbọ́ ọ̀rọ̀ Olúwa ní ẹnu mi.
Se xo Mawu tɔn to nu ce mɛ.
Ẹnikẹ́ni tó bá fẹ́ kó kú ni yóò gba ikú rẹ kú.
Mɛɖekpe ɖe jlo ɖɔ a ni ku wɛ na yi oku towe lɔ ku.
O ò ní ní accident mọ́.
A ma na ɖo accident.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Gigo wɛ na Mawu to aga.
Ìwọ lẹ̀rí kàn.
Oyɛ wɛ kunnu kpo na.
Obìnrin yìí, ìwọ lẹ̀rí kàn.
Nyɔnu e, yɛ wɛ kunnu kpo na.
Ìránṣẹ́ Ọlọ́run yẹn, ìwọ lẹ̀rí kàn.
Devizɔnwatɔ Mawu tɔn, yɛ wɛ kunnu kpo na.
Bàbá baálẹ̀, ẹ̀yin lẹ̀rí kàn.
Balɛ, yɛ wɛ kunnu kpo na.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Gigo na Mawu to aga.
Jésù Kristi Olúwa wa.
Jesu Oklunɔ sin yinkɔ mɛ.
Praise the Lord.
Hallelujah.
Á yẹ mí o, á dára fún mi, ọkàn mi á balẹ̀ nínú Jésù Olúwa.
Á yẹ mí o, á dára fún mi, ọkàn mi á balẹ̀ nínú Jésù Olúwa.
Á yẹ mí o, á dára fún mi, ọkàn mi á balẹ̀ nínú Jésù Olúwa.
Á yẹ mí o, á dára fún mi, ọkàn mi á balẹ̀ nínú Jésù Olúwa.
Á yẹ mí o, á dára fún mi o.
Mo dolóríire.
Iṣẹ́ ayọ̀ mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ mọ́.
Mo ní mo dolóríire, mo wà láàrin àwọn olóríire. Mo dolóríire, mo dolóríire. Níṣẹ́ láyọ̀ mi má ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Mo dolóríire.
Mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Jésù Olúwa wa.
Jésù Oklúnɔ sín nyikɔ mɛ.
Kó tó di pé a gba àdúrà láti máa lọ sí ibùdó ẹnì kọ̀ọ̀kan wa.
Hwɛ̌ có mi ɖó xo ɖɛ ná dó yi xwégbe mɛ ɖokpó ɖokpó mǐtɔn lɛ́ɛ tɔn.
Nígbà tí àwọn bàbá wa tí wọ́n ó pe orúkọ wọn tó bá tó àkókò, wọn ó jáde láti wá gbàdúrà fún wa.
Hwenu otɔ́ mǐtɔn lɛ́ɛ ní é sɔ gan lɔ, mǐ ná ylɔ́ nyǐkɔ
A ó sì gba oore ọ̀fẹ́ lẹ́nu àwọn bàbá mi tá a máa dárúkọ tó bá yá.
Bɔ mǐ ná sɔ́ to yí jɔmyɔ to nǔ ma.